TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ television station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Yorùbá Nation, ẹni bá rò pé ṣeré-ṣeré ni, kì í ṣe ṣeré-ṣeré mọ́ o. Wọ́n fẹ́ sọ nípa ẹ̀ tó. Kí ló ṣẹlẹ̀? Báwo náà ṣe ṣe? Ẹ jẹ́ ká lọ darapọ̀ mọ́ wọn.
Ok, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan ni, nítorí pé iṣẹ́ ńlá tẹ̀ ń ṣe yìí, àwọn tó bá mọ iyì ẹ̀, wọ́n máa gbàdúrà fún yín ni, nítorí pé gbogbo wa la gbọ́ ńgbà tí Bob Marley sọ bẹ́ẹ̀ yìí pé kí gbogbo wa ká gbìyànjú láti save ara wa from mental slavery. Ṣùgbọ́n tá a bá wo ọjọ́ òní, tá a bá wo bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ ní àyíká wa, ìbànújẹ́ ló máa jẹ́ fọ́pọ̀lọpọ̀ àwọn tó bá jẹ́ tó mọ history nípa gbogbo àwọn ìgbésẹ̀ tí Fẹlá gbé, bó ṣe ń educate wa pẹ̀lú orin, àwọn bàbá wa Gani Fáwẹ́hìnmí, pẹ̀lú oríṣiríṣi àwọn musicians tó jẹ́ pé wọ́n ti educate wa nílànà ọ̀rọ̀ bí a ṣe jẹ́, pàápàá bó ṣe jẹ́ pé abẹ́ ẹrú la kóra wa sí. Àwa tẹ ayé àtijọ́, wọn kó wa lẹ́rú ni. Lọ́wọ́lọ́wọ́ ń sìn, àwa gan la tún bẹ̀bẹ̀ pé a fẹ́ ṣẹrú ní abẹ́ àwọn tó ń kó wa lẹ́rú yìí. Nípa ọ̀rọ̀ òṣèlú, ẹrú ni wá. Nípa ọ̀rọ̀ ó ṣe ètò òwò, ẹrú ni wá. Nípa orúkọ, ẹrú ni wá. Nípa ẹ̀sìn, ẹrú ni wá. And àwa ọmọ káàárọ̀ òjíire, a dẹ̀ wá ronú ká lè mọ̀ wípé iyán gbọ́dọ̀ di àtúngún, ọbẹ̀ gbọ́dọ̀ di àtúnṣe. Orúkọ tèmi ni Fatai Ògúnrẹ́bìdó. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tún gbọ́ wa ní wákàtí ọ̀wọ̀ yìí, nítorí pé ọ̀rọ̀ ìyànjú táwọn mú wá yìí láti lè ṣe ojú wa kúrò nínú ìṣẹ́ tó ń ṣẹ́ wa, nítorí pé ara nǹkan tó ń jẹ́ kí iṣẹ́ ìṣẹ́ wa nílẹ̀ Yorùbá wọn ni wípé a ti sọ àṣà wa nù, a ti sọ èdè wa nù, gbogbo ohun tó jẹ́ ká jẹ́yàn pátá láti kó sílẹ̀ tá a ti sọnù nípa àìmọ̀kan àti nípa àwọn tó jẹ́ pé kólúwa kó gbà wá lọ́wọ́ ẹni tó ṣọ́ni téèyàn ò ṣọ́, àwọn tó jẹ́ pé for over 50 years ni wọ́n ti rí àṣírí Yorùbá pé ìràwọ̀ ńlá ni Yorùbá jẹ́, tó dẹ̀ ti rí àwọn àṣírí pé wọ́n gbọ́dọ̀ wá ọ̀nà láti sọ wá di ìdàkudà. Ṣùgbọ́n ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé omi ló dànù o, ṣùgbọ́n agbè ò fọ́. Kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan fún wa nípa ẹ̀wà Ọ̀rànmíyàn. Mo fẹ́ ká mọ̀ kíní kan wípé àwọn ọmọ káàárọ̀ òjíire, a ti ṣe bẹbẹ lórí ọ̀rọ̀ ìgbàlà fún ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ lè má mọ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá, nítorí wípé ìwà tí Nàìjíríà wà lónìí, wọ́n ti gẹ́gẹ́ bí oko ẹrú tá a wà, wọ́n ti di wá létí, wọ́n ti gbìyànjú láti fi ọgbọ́n ọgbọ́n ọgbọ́n, wọ́n ti fi kó wa sínú kóló tó yẹ pé wọ́n ti kéèjì wa. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń rí, oore ọ̀fẹ́ la fi rí wọn lórí social media. Àwọn mainstream media, wọ́n fi àwọn òótọ́ ọ̀rọ̀ wọn sọ fún wa mọ́. Àwọn mainstream media, wọn ò jẹ́ ká rí lè mọ́ra wa gẹ́gẹ́ bá a ṣe jẹ́ mọ́, nítorí pé wọ́n ti fi the unitary system Nàìjíríà, wọ́n ti fi kó wa sí abẹ́ kóló tó jẹ́ wípé gbogbo nǹkan tó yẹ ká mọ̀, gbogbo àlàyé tó yẹ ká ṣe, àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé láti fúnra wa nímọ̀ràn, láti fi òótọ́ tó ń ṣẹlẹ̀ láàrin láyìíká wa hàn, gbogbo ilé pátápátá wọ́n ti gbẹ́sẹ̀ lé. Ìyẹn ni pé wọ́n ti gbogbo wọ́n ní. Nígbà tí mò ń ṣe program kan pẹ̀lú àwọn Vanguard Television about 2.5, 2 years ago, máa ń ṣe àwọn àlàyé fún àwọn èèyàn wa nípa bí nǹkan ṣe ń lọ. Nígbà tó pẹ́, mo rò pé wọ́n watch program yẹn, wọ́n láti gbé àwọn media, àwọn Nigerian Information Service, Wọ́n láti gbé lẹ́tà kan jáde tán kọ sí Vanguard wípé tamara ẹni tó ń sọ̀rọ̀ kan tó yà against ìjọba, wọ́n máa ti iléeṣẹ́ wọn. Àwọn ìdí yìí pẹ̀lú nǹkan tẹ́ ẹ fi rí pé àwọn media wa Nàìjíríà, gbogbo nǹkan tó yẹ kán fi là wá lójú, tó yẹ kán fi educate wa, wọn ò gbé jáde. Investigative journalism tó yẹ kó wú àwọn ìyà tó ń jẹ àwọn èèyàn jáde, wọn ò lè sọ, nítorí pé any media tí ò bá ti sin praise ìjọba, àwọn lọ launch nǹkan lónìí, wọ́n launch kan lọ́la, governor kan lọ síbì kan, nǹkan tá à ń rí ní kànú media nìyẹn. Gbogbo media wa náà ti di PR agent tó pé táwọn bá ṣe bẹ́ẹ̀, wọn ò lè jẹun, wọn ò dẹ̀ lè mu. So gbogbo ìdí èyí ló fi jẹ́ wípé ara àwọn oko ẹrú tán kó ọpọlọ wa tán kó sí nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run á gbà wá. Àwọn àsìkò kan wà tó jẹ́ wípé àwọn kan ti gbé ìgbésẹ̀ pé wọ́n fẹ́ wá pa wá nílẹ̀ Yorùbá. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ yìí ní tá a bá wo nǹkan tó ṣẹlẹ̀ between 2015 tí Buhari wọlé wọ 2017, àwọn ìgbésẹ̀ tó gbé ni pé gbogbo àwọn tó ní ìfọ̀tán lè kán nílẹ̀ Yorùbá, ó sọ wọ́n di ẹdun arinlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀lé wọ́n lọ gbowó ní bank láti lọ yá owó. Owó tó ń lọ yá yìí, wọ́n sọ di wàhálà fún wọn, tó gbọ́n lọ sí EFCC pé wọ́n yáwó ní báǹkì, wọn ò san padà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá tó ní báǹkì náà gbìyànjú láti fi àlùmọ̀kọ́rọ́ ìtàn gba báǹkì lọ́wọ́ wọn. Gbogbo wa la ti gbọ́ oríṣiríṣi àwọn ìròyìn tó jẹ́ pé Access Bank tá à ń sọ lónìí, Ìjẹ̀ṣà lónìí. Gbogbo nǹkan tó jẹ́ ti Yorùbá ní Lamido Sanusi, nítorí pé ara àwọn tí wọ́n ń gbìyànjú láti fi wá sí abẹ́ ìdè ìgbèkùn àwọn Fúlàní nìyẹn, tó jẹ́ pé wọ́n pretend. Òun ló fi rí gbogbo àsìkò tí wọ́n ń gbégbèsè nípa pé wọ́n pa ẹ̀rí lè rí ẹni Fúlàní kó comment pé nǹkan tó ń ṣe, nǹkan tí ò dáa ni. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ yìí kò ń ṣe àwọn ìgbésẹ̀ tó dáa fún àwọn ọmọ káàárọ̀ òjíire, nítorí pé wọ́n ti fi wá sí ní ìgbèkùn. So tẹ́ bá ṣàkíyèsí, between 2015 and 2019, àwọn ìgbésẹ̀ tí àwọn ìjọba gbé ni pé láti sọ ilẹ̀ Yorùbá di ìdàkudà, pé àkámá gbogbo àìróúnjẹjẹ, àìrómimu yìí, gbogbo nǹkan tó sọ wá tó fún wa ní economic growth pátápátá ni wọ́n parí pátápátá. Òun ló fi jẹ́ pé gbogbo ìgbésẹ̀ tí ọmọ Yorùbá gbé láti gbogbo ìgbésẹ̀ tí àwọn ọmọ Yorùbá gbé nígbà tí Buhari bẹ̀rẹ̀ sí ní kó àwọn ajagun, tó bẹ̀rẹ̀ sí kó àwọn ajagun tà wọlé, tó bẹ̀rẹ̀ sí fi mọ́tò Dangote tó fi kó ammunition sọ gbogbo inú igbó wa, gbogbo àwọn ìgbésẹ̀ táwọn ọmọ Yorùbá gbé, tán dá owó, tán ra ọ̀kadà, tán ra oríṣiríṣi àwọn nǹkan tó lọ tán fi láwọn Fúlàní jáde. Àwọn media, àwọn conventional media, àwọn mainstream media, nítorí wọn gbé àwọn kan yìí, kò jẹ́ káwọn yẹn wá mọ nǹkan tí àwọn ọmọ Yorùbá, kò jẹ́ ká mọ nǹkan tí ọmọ Yorùbá tá a là kọjá between 2015 and 2023 tí election wá sí ayé. Ó dẹ̀ jẹ́ nǹkan ìbànújẹ́ wípé àwọn kan yín kọjá lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àwọn ọ̀rí, torí tó wáyé pé wọ́n mọ nǹkan tó ń lọ lábẹ́lẹ̀ àti nǹkan tó ń bọ̀ nílẹ̀ Yorùbá, gbogbo à ń ṣe party, à ń ṣe yànmọ̀yànmọ̀, wọn à ní ṣe é. Ṣùgbọ́n kò yé ọ̀pọ̀lọpọ̀ nítorí pé wọn àwọn ọ̀rọ̀ tó yẹ ká máa bára wa sọ láti ṣera wa létí, àwọn ọ̀rọ̀ yìí kò jáde ní media. Àwọn tó náà wá fún ní Yorùbá tó lè rí data rà, àwọn nìkan náà ń lọ sí social media tó fi rí àwọn oríṣiríṣi nǹkan gbọ́, tó fi mọ̀ díẹ̀díẹ̀ nípa nǹkan tá à ń ṣe. Gbogbo bá ṣe láwọn Fúlàní kúrò nígbó, iṣẹ́ àwọn ọmọ káàárọ̀ òjíire tó wà l'abroad, gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé, gbogbo àwọn all the social media personalities, gbogbo ìgbésẹ̀ tó gbé, àtàwọn míì tó yẹ kí wọ́n tiẹ̀ ṣe bẹ́ẹ̀ sí ní Yorùbá Nation mọ́, tó yẹ pé gbogbo ìgbésẹ̀ tó ń dá owó jọ láti lé àwọn ajagunta yìí kúrò ní ilẹ̀ wa. Gbogbo àsìkò yìí láàárín àwọn mọ́tò, àwọn gbogbo àwọn tírẹ̀lá Dangote tó ń kó àwọn missile launcher wọnú igbó ilẹ̀ Yorùbá, nítorí pé there was to be an ethnic cleansing nílẹ̀ Yorùbá tí Ọlọ́run ò gbà pé kò ṣe, nítorí àdúrà àti ìgbésẹ̀ tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe rally àti àwa tó tá wà lórí social media tá à ń pariwo, àṣírí wọn tó tú, òun ni ò jẹ́ kán ti sọ ilẹ̀ Yorùbá di aṣálẹ̀, nítorí pé wọ́n fẹ́ wá pa wá run ni. Mo wà lágbọ́ nígbà tó ná launch the Fulani radio ní Nàìjíríà, táwọn French tí wọ́n launch ẹ̀. Gbogbo wa la gbọ́ nígbà tí wọ́n ní French frigate tó wà ní Gulf of Guinea tó ń control àwọn rédíò yẹn láti Gulf of Guinea, nítorí pé plan yẹn was to come and carry out ethnic cleansing of Yorùbá land tí Ọlọ́run ò gbà fún wọn. A dẹ̀ gbọ́ bàbá wa Ọbadẹ Àmì Láfíà tó jẹ́ the voice of the Middle Belt, kó tó di pé wọ́n pa, gbogbo àlàyé ló sọ. Àwa náà dẹ̀ ti sọ tipẹ́tipẹ́, kóun gan tiẹ̀ tó sọ̀rọ̀ láti gbogbo nǹkan láti kọ́ sínú ìwé tá a ti ṣe àlàyé fún àwọn èèyàn tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wa kò yé wọn. Ìdí ọ̀rọ̀ mi ni wípé Kò sẹ́ni tó máa ja ìjà òmìnira tí ò ní ná owó. Gbogbo ìgbésẹ̀ tá à ń gbé látẹ̀yìnwá, ó ti jẹ́ kó rẹ̀ àwọn èèyàn, torí pé àwa fúnra wa la ja ìjà yìí tí a jẹ́ kí wọ́n ti wá sọ ilẹ̀ Yorùbá di aṣálẹ̀, torí pé wọ́n wá láti wá carry out ethnic cleansing between February 2022 and April 2022. Ìgbésẹ̀ yìí, wọ́n kakò nígbà tó rí pé àṣírí yẹn ó ti tú síta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń sìn nítorí gbogbo ìgbésẹ̀ ìgbà yẹn àti ìyà tí Nàìjíríà fi ń jẹ àwọn Yorùbá lọ́wọ́lọ́wọ́, tó jẹ́ pé àwa tá wà ní òkè òkun là ń bọ́ àwọn èèyàn wa ní ilẹ̀ Yorùbá. Kò sí owó kankan tí ó jáde láti àpò ìjọba wá sí ilẹ̀ Yorùbá rárá, àfi owó tán fún àwọn gómìnà lóṣooṣù tán fi ń ṣe kíni, tí wọ́n fi ń maintain offices wọn. Ìyẹn ni pé all their monthly kíní tán ń gbé fún wọn, àwọn ni wọ́n take care of, kì í ṣe àwọn aráàlú, nítorí pé àwọn ti rò pé technically àwọn ọmọ káàárọ̀ òjíire ẹrú ni wá, and deserve any decent life. Òun náà ṣe ń pa wá díẹ̀ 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 díẹ̀. Ọlọ́run Elédùmarè tó wá fẹ́ jà fún wa, òun ló jẹ́ káwọn àṣírí tú. Otherwise, lẹ́yìn ìgbà tí Buhari tó ti disenfranchise ilẹ̀ Yorùbá from 2015 to 2000 and from 2010 to 2000 and, between 2015 and 2019, gbogbo nǹkan yẹn ló fi jẹ́ pé after 2019 ló wá bẹ̀rẹ̀ sí kó àwọn ajagun tàwa pé àti káwọ́ sókè, ebi ti pa wá, a nírètí kankan mọ́, wípé káwọn kúkú wá eliminate wa. That was the plan tọ́lọ́run gbà fún wọn. So táwa wá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ sìn, tá à ń ṣe gbogbo àwọn àlàyé fún wa wípé kò sí bá a ṣe máa ja ìjàǹgbara tí ò ní sí ìnáwó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ tá à ń gbé, Olúwa nìkan ní ẹlẹ́rìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ tó yẹ káwọn yẹn wá ti gbé nípa ìjàǹgbara yìí, owó ò jẹ́ ká lè gbé. Àwọn tí wọ́n dẹ̀ ní owó lọ́wọ́ Nàìjíríà lónìí, ipasẹ̀ àwọn Fúlàní ni wọ́n fi lówó. Òun náà ṣe lè dá sọ̀rọ̀ fún wa, torí pé wọn ò fẹ́ kówó wọn lọ, torí wọn ò fẹ́ káṣírí wọn tú sí ọwọ́ àwọn ìjọba pé wọ́n support Yorùbá Nation. Ṣá máa ní ọmọ Yorùbá ò lówó tó ni, ṣùgbọ́n àwa táwa lókè òkun tá à ń gbé gbogbo àwọn responsibilities sí, ó ti rẹ ọ̀pọ̀lọpọ̀, nítorí pé àwa là ń bá àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá. Kò sí owó kankan tó ń wọ ilẹ̀ Yorùbá, because nígbà tí ò tiẹ̀ sí investment kankan, gbogbo investment tó wà nílẹ̀ Yorùbá, proper àwọn private investment ni. Kò sí pé ìjọba ò encourage anything. Ìgbà tí ò tiẹ̀ síná, kò sí títì, kò sómi, kò sí kankan. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, kí gan ni àǹfààní tá à ń jẹ gẹ́gẹ́ bíi pé a jẹ́ Nigerian? Ẹ̀yin èèyàn wa, àwọn àlàyé tá a bá ṣe fún àwọn èèyàn wa kó kúnná, wọn kò ní yé wọn wípé ẹrú ni wá ní ilẹ̀ bàbá wa. Gbogbo àwọn ọba wa tó dẹ̀ ń fún ní oil rig, àwọn gómìnà wa tí wọ́n gbé owó ńláńlá fún, you can imagine a governor being given one almost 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 ₦1 billion every month fún security. ₦1 billion yẹn, wọn dẹ̀ ní account fún rárá. So tẹ́ bá rí wọn tí wọ́n kú pọ́n fẹ́ jẹ́ governor tó lọ ń wọ owó tán, wọ ẹgbẹ́ àwọn ṣe gbogbo ẹ̀, ara nǹkan tó ń fa nìyẹn, torí pé they are being trained, they are being nurtured, they are being used as slave traders tó ń ta àwa ọmọ káàárọ̀ òjìrì sí oko ẹrú. Àwọn ni agent fún oko ẹrú. So if a senator is earning about 35 million every month and the national minimum wage is ₦30,000, tó tó wá yí sí bóyá 80,000 sí, tọ́pọ̀lọpọ̀ tiẹ̀ wá san, ṣé ẹ̀yin náà ti rí wípé oko ẹrú làwọn ọmọ káàárọ̀ òjìrì wà Nàìjíríà? Oko ẹrú la wà. Ṣùgbọ́n ṣó yé wa bí? Ǹjẹ́ àti ẹ̀ mọ̀ oko ẹrú la wà? Ǹjẹ́ àmọ́ pé technically wọ́n ti pa àwa ọmọ Yorùbá run kúrò Nàìjíríà? Technically, we have been eliminated from our land through technical means. Wọ́n lé wa síta. Gbogbo ọmọ Yorùbá ń sìn fẹ́ kúrò Nàìjíríà. Ẹlòmíì ń talé, ẹlòmíì ta gbogbo dúkìá kó lè kúrò Nàìjíríà. Ibi tá ń bọ̀ rèé, ó ti kún wàhálà. Àwa tá a wà ń bí, a fẹ́ wálé, a lè rí lé wa nítorí security. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ń ta dúkìá wọn yìí, kò sí ìrètí kankan pé ibi tán ń lọ, wọn ò tí mọ̀ nǹkan tó máa bá ń bẹ̀. Now, More than 70% àwọn tó ń kúrò ní Nàìjíríà kan fẹ́ travel out, tó ń jápa yìí, ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n lé wa kúrò lórí ilẹ̀ wa, wọ́n tún wá pa á mọ́nú ilé. Ìpamọ́nú ilé yẹn, wọ́n tún ń gbé wa in kidnapping factory tó ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀. Wọ́n ń gbé wa lóríṣiríṣi, tó fi jẹ́ pé àwọn ìyá wa gan tó ń gbóko, àwọn bàbá wa tó ń gbóko, wọ́n ń gbé àwọn èèyàn tó jẹ́ pé àwọn náà tún owó onírú owó oníyọ̀nà tún ń dá láti lọ gba àwọn èèyàn wa kúrò ní oko ní lọ́wọ́ àwọn kidnappers. Ẹ gbọ́ ná, ṣé ẹ ti rí pé wọ́n ti sún akàn ògiri pátápátá, wọ́n ti pa wá run pátápátá? Technically, we been completely alienated from Nigeria. Oore ọ̀fẹ́ Ọlọ́run lóyìn jẹ́ káṣírí tú tá fi wà sustained. So ńgbà tán lé wa síta, tán pa á mọ́nú ilé, what are they doing? They are reducing our population. Wọ́n wá kó Fúlàní wá láti gbalẹ̀ wa. Ẹ̀yin àwọn èèyàn, wọn ò dẹ̀ ronú wípé there is a clandestine attempt to ensure that Yorubas leave their land while the Fulanis and co take it over. Ṣé láì tiẹ̀ bá wa sọ, ṣé àwa náà àárí environment wa ni? Àárí nǹkan tó happen ní Ọ̀yọ́ State, àárí nǹkan tó happen ní Lagos State. Transportation Èkó ńkọ́? Àwọn ló ń handle ẹ̀, torí pé àwọn ọmọ Yorùbá gan ṣé bẹ́ẹ̀ tó bá tẹ̀ lówó ló máa ra ọ̀kadà, ló máa ra mọ́rúwá. Àwọn yìí náà control gbogbo transportation wa ní lórí ilẹ̀ wa. Àwọn náà ni wọ́n ra ọ̀kadà fáwọn èèyàn tó ń rent. Àwọn náà ni wọ́n rule wa ní top level. Àwọn náà ní over 85% of the oil rig in Nigeria. Àwọn tó fún wọn ní bára láyé Buhari, Buhari, nǹkan tó ṣẹlẹ̀ láyé Buhari, the entire Buhari regime, gbogbo every ministry was occupied by the Fulanis. Ah, they complain. Ṣe bẹ́ẹ̀ gbọ́ lẹ́yìn ìgbà tí Àtìkù tó di Tinubu is a tribal bigot ní ayé Buhari, tí Buhari jẹ́ pé kò sí role kankan tí wọ́n gbé fún Ọ̀ṣínbàjò under Buhari. He was only mere paper reader in his office. Ó wá rìn ní State House bí ìgbà tí ejò bá rìn ní orí àpáta tí kò nípa. Níbo ni Ọ̀ṣínbàjò wà lónìí? Ǹjẹ́ àti ẹ̀ mọ̀ pé exist mọ́, a former vice president? Ṣé báwa la rí ọ̀nà tí Tinubu tó ń fún Shettima? Ṣé bó ó lọ sí UN, ó lọ sí Russia, lọ sí gbogbo ẹ̀? Gbogbo wa la rí ọ̀nà tí Tinubu fún Shettima. Ṣé bí Buhari ṣe treat Ọ̀ṣínbàjò nìyẹn? Gbogbo nǹkan yìí, ẹ jẹ́ kí á wo àwọn ọmọ káàárọ̀ òjìrè, ẹ jẹ́ ká ronú, ká ọ̀dà, ká kó yé wa. Àwọn tá à ń ṣe àwọn nǹkan yìí, kò ń ṣe pé bóyá à ń ṣe ọ̀tẹ̀. A fẹ́ kórìí wá pé ká lè mọ̀ wípé àwa ni Olúwa yàn gẹ́gẹ́ bí the world power for the black race ni. Àwa ni Olúwa yàn as the world power fún black race, the super power people to salvage the black world. Nǹkan tí Yorùbá jẹ́ ní orílẹ̀-èdè alàyè nìyẹn. Iṣẹ́ tí Ọlọ́run òun ni Olúwa ṣe bless wa. Ẹ wo láti Èkó, gbogbo coastal area títí tó fi dé Sierra Leone pátá, Yorùbá ló inhabit ẹ̀. Tó àwọn ibi tí gbogbo ọrọ̀ pọ̀ jù ní gbogbo àgbáyé nìyẹn, àwa la ní. Ẹ wá wo ibi tá a wá wà lónìí. So ìdí àlàyé yẹn ni wípé báwo la ṣe máa máa ja ìjàngbara tí ò dẹ̀ sí owó? Tí ẹ bá mọ nǹkan tá à ń go through pẹ̀lú ọ̀rọ̀ ìjàngbara yìí, èèyàn ọmọ káàárọ̀ òjíire, ó yẹ ká dọ́ bójú kójú máa tì wá pé àwa bọ́lọ̀ ṣe dá wa tó. Bàbá tó dẹ̀ ń kó wa jẹ yìí, tó lọ rán sí wa yìí, pressure tá a fi wọ́n sí nípa ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ oríṣiríṣi àwọn nǹkan tó yẹ kán gbé ṣe, tó jẹ́ pé ọ̀rọ̀ owó kò jẹ́ kán lè rin àwọn ìrìn yẹn bó ṣe yẹ kán rìn. Lóòótọ́, àṣírí ń bò, ṣùgbọ́n àwọn ọmọ káàárọ̀ òjíire, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé ẹ rò pé nǹkan tá à ń ṣe yìí, a lè ṣe àṣeyọrí tí ẹ bá fi inú dénú, kẹ́ fi ọkàn dọ̀kọ̀, kẹ́ mọ̀ wípé we have to be realistic, wípé a lè dá nǹkan ṣe tí ẹ̀yin wa tí ẹ bá dá sí? Ẹ wọ Ọ̀rànmíyàn is your responsibility, is my responsibility, nítorí pé kò sí bá a ṣe máa gba òmìnira tí a ní náwó. Kò dẹ̀ sí bá a ṣe máa gba òmìnira tí ò ní sí personal sacrifice of every individual ńbẹ̀. So ẹ jẹ́ kí gbogbo wa ká mọ̀ wípé ìgbésẹ̀ tá à ń gbé kò ń ṣe ìgbésẹ̀ pé bóyá tara wa nìkan, bí kò ṣe pé bí ilẹ̀ Yorùbá ṣe máa padà gba ògo ẹ̀ padà, àwọn ògo tí Awólọ́wọ̀ tó ti fi sílẹ̀ látẹ̀yìnwá, tí Ọlọ́run dẹ̀ fún wa ní oore ọ̀fẹ́ pé àwọn bàbá wa tán sì ní gbogbo àwọn template yẹn lọ́wọ́ tá a máa carry.
Nígbà tá a bá gba òmìnira, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ wọ ọ̀rọ̀ mi yàn. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ bá kó àwọn èèyàn jọ. Ẹ̀yin tẹ́ ẹ bá ní àwọn tó ní owó lọ́wọ́, ẹ sọ̀rọ̀ fún wọn wípé ìwọ tó tiẹ̀ fẹ́ dá sí Yorùbá, tó fẹ́ kọ́ mọ̀, báwọn èèyàn sọ̀rọ̀ lábẹ́lẹ̀, kó dá sí i, nítorí pé ńgbà tá a gba Yorùbá tán, àwọn tó ń sọ̀rọ̀ ikọ́ náà máa, àwọn kọ́ ló máa enjoy Yorùbá. Ẹ jẹ́ ká gbìyànjú ká kóra wa jọ ní ìṣọ̀kan, ká gba ilẹ̀ wa kúrò ní ọwọ́ àwọn àjèjì tí wọ́n fẹ́, tí wọ́n ti destroy wa tán pátápátá, ṣùgbọ́n tí Ọlọ́run ò ní gbà fún wọn. Ẹ ṣeun. Ẹ wá jẹ́ kí wọ́n ṣe àlàyé lórí ọ̀rọ̀ àwọn àlàyé tí bàbá wa ọmọbìnrin ti ṣe láti ẹ̀kan, torí pé inú mi dùn díẹ̀ fún dimension tí program ní take, nítorí pé à ń ṣíra wa létí, a dẹ̀ ń lara wa lójú láti mọ̀ wípé inú ìgbèkùn lọmọ Yorùbá wà. Ìwọ tí o jẹ́ ọmọ ìjọ ní àwọn big churches, ìwọ tó jẹ́ ọmọ ìjọ ní àwọn big mosques, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́ gbọ́ àwọn àṣírí kan. Ṣé ẹ rí, gbogbo àwọn churches pátápátá ni wọ́n ní affiliate sí abroad. Ṣé wá rí àwọn tí wọ́n bá dáwò pọ̀ ní abroad yìí, àwọn ni wọ́n ń sponsor wọn, tán gbé owó ńlá ńlá fún wọn. The bigger your church, the bigger the remuneration they will give to your church. Tiwọn ẹni tirẹ̀ ni pé kó ìjọ kó dẹ̀ fi àmì hàn pé ìjọ yìí ti dúró, ó dẹ̀ láwọn ọmọ ìjọ. Bí ìjọ yẹn bá ṣe tóbi tó, bí bó dẹ̀ ṣe ń dàgbà sí náà máa fún ẹ ní remuneration, máa compensate every month. Ọ̀pọ̀lọpọ̀ owó tá à ń rí táwọn pastors yẹn tó fi ra jet, tó fi ra Rolls Royce, kò kí ń ṣe owó táwọn ọmọ ìjọ dá. Àwọn owó àwọn abẹ́nu owó kan wà tó ń gbà láti abroad. Àwọn tó dẹ̀ ń send owó yìí sí wọn, wọ́n fi ń ra ọpọlọ wa kí gbogbo wa ká lè máa kóra wa lọ sí church. So nígbà tó bá ń lù tó ń kọ́ àwọn ọ̀rọ̀ wa lọ, àwa máa ronú nípa ní orúkọ Jésù, ẹ̀ á máa ní Allahu Akbar. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Àwọn kan wá láti east, wọ́n ní àwọn Arab. Àwọn kan wá láti west, wọ́n ní àwọn Europeans. Wọ́n wá fi àwa sáàárín, wọ́n wá ṣe meeting láàrin ara wọn pé, ah, ṣebí tí wàá ní ká gba ògo wọn lọ, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Òun lẹ ṣe rí tó yẹ pé àwọn tó ń ṣe agent fún àwọn Europeans, òun náà ni àwọn Arabs yẹn, àwọn Fúlàní, nítorí pé wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ láti gba ògo wa lọ, láti kó wa lọ́rọ̀ lọ. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, 24/7 ni wọ́n ń loot Nàìjíríà. Wọ́n dẹ̀ ń fún wa sí inú ìgbèkùn pé Nàìjíríà jẹ owó. Gbogbo owó tí Nàìjíríà sọ wọ́n gbà ní World Bank, IMF, níbo ni wọ́n ná owó yìí sí? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ kí iye wa jí, ká béèrè, ẹ jẹ́ ká béèrè questions lọ́wọ́ àwọn tó jẹ́ leaders fún wa. Owó tán gbà, títì tán fi kọ́ dà? Omi tí wọ́n fi provide dà? 64 years of independence, iná dà? Ẹ jẹ́ ká béèrè questions. Kí ni ìdí ẹ̀ tí a senator ń gba 35 million every month, tí House of Reps ń gba 28 million every month, ṣùgbọ́n tó jẹ́ pé minimum wage is less than ₦70? Ìyẹn ni pé calculated enslavement, wípé tí a bá lè kú, kẹ́ lọ kú. Wọ́n sọ wọ́n di, wọ́n wá sọ̀rọ̀ àwọn di ọlọ́run fún wa, so that àwa tí a jẹ́ ordinary commoner a ní ìgbé rere, so that ká lè máa kú díẹ̀ díẹ̀. Wọ́n pa wá sínú, wọ́n pa wá sínú, wọ́n pa wá sínú, wọ́n pa wá sínú. Gbogbo àwa tá a kóra wa jọ sínú religion pátápátá, ìwọ tí o jẹ́ ọmọ Yorùbá tó ń lọ sí church 24 hours, tí pásítọ̀ ò bá sọ fún ẹ wípé ìgbàlà ẹ níbi ká gba Yorùbá nation ló wà, á jẹ́ pé your pastor is a liar. Ọlọ́run ò farahàn, nítorí pé gbogbo nǹkan tó jẹ́ kí ọmọ Yorùbá wà ní ìgbèkùn ẹ̀sìn ní òní, òun ni pé the calculated poverty tí wọ́n fi wá sí. Oníkálukú dẹ̀ ronú pé tóun bá lọ sí church, bóyá àṣírí òun ààbò òun arúlóore ń bẹ̀, àbí bóyá church lè fún àwọn lówó, tàbí wọ́n á róúnjẹ jẹ ní church. Gbogbo nǹkan tó gbé wa lọ nìyẹn. Kó tó di wípé nǹkan degenerate to this level, láti mọ Ọlọ́run, every Sunday la lọ sí church. A dẹ̀ ti mọ̀ pé a gbọ́dọ̀ lọ sọ́lọ̀ lọ́jọ́ Sunday. Ṣùgbọ́n nígbà tí àdánwò ńlá yìí dé bá wa, ó di pé àtàárọ̀, àtọ̀sán, àtalẹ́ là ń lọ sí church. Àní ká má sọ Ọlọ́run, àwa mọ̀ bá ṣe ń sọ Ọlọ́run ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ sí ìdílé kan tí ò ní nǹkan tó ń sìn nípasẹ̀ pé òun fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀. Òun la ṣe ń bẹ̀ wá wípé ẹ jẹ́ ká gbìyànjú gbogbo ọ̀nà tá a bá lè gbà láti gbára kúrò ní ìgbèkùn religion, nítorí pé Olúwa tó gbé Yorùbá nation dìde, ó ń sọ fún wa wípé òun ti gbà wá là, àti rí gbàlà nìyẹn.
Nítorí pé nígbà tí Yorùbá Nation bá dúró la máa ṣe àwọn nǹkan bó ṣe tọ́. A ní sínú ìgbèkùn àwọn kan tó ń lò láti máa ba ògo wa jẹ́. Ìgbà yẹn lẹ máa rí pé gẹ́gẹ́ bí brother mi ṣe sọ lẹ́ẹ̀kan, láàárín ọdún 5, nǹkan tí Yorùbá ìlú wọn ti ó ti wà nínú àsọtẹ́lẹ̀. Ìlú tí ò bá bá Yorùbá ṣe kò exist. Wọ́n máa máa bẹ̀bẹ̀ pé kánjọ kágbà ń wọlé ní, nítorí pé ògo tí Yorùbá gbé, ògo tí Yorùbá máa tàn káàkiri àgbáyé, ògo tí ò tí ì sí ní gbogbo orílẹ̀-èdè àlàyé ni. Ògo tó bá dé, gbogbo àwọn tó sọ wá di ẹrú ni wọ́n máa wárí fún wa láti máa wọ ojú rere wa ni. Ìwọ tó bá wà ní abẹ́ ìgbèkùn religion tí wọ́n sọ fún ẹ wípé joining Yorùbá Nation is the solution, because when Yorùbá Nation establish, I mean, emerges, industries máa wọlé. Àwọn nígbà táwọn náà bá rí ìgbésẹ̀ tá a gbé, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Ní 2014, by August, September 2014, tá a bá ṣàkíyèsí, kó tó di pé Goodluck Jonathan kúrò ní lórí oyè, iná ti bẹ̀rẹ̀ sí wá díẹ̀díẹ̀ tó yẹ pé generator ò tà mọ́. As at August, September 2014, more than five automobile companies ló wá sí Àgbàrá tó fẹ́ wá rí establish ara wọn, tó fẹ́ gbé industry wọlé wá. Ara àwọn nǹkan tí àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tó ṣe gbé ìgbésẹ̀ nìyẹn wípé Southern Nigeria must not lift up at all. Òun lẹ ṣe lọ́pọ̀lọpọ̀ wọn. Kí ni wọ́n ṣe? Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní destroy ìjọba Jonathan. Òun náà làwa rí lẹ́ni yìí. Ṣé rí ibi tí wọ́n bá wa dé ń sìn? Ẹ wo bí tí Nàìjíríà wà ní ìjọba Jonathan. Five automobile industries ni wọ́n wọ Àgbàrá tó fún wa bẹ̀rẹ̀ production padà. Volkswagen, Mazda, Volkswagen, Toyota, wọ́n kóra gbogbo ẹ̀ lákàánú pépà. Ẹ lọ Google ẹ̀, àìwá ń bẹ̀ ní Àgbàrá, five automobile industries. Nítorí pé at that time iná ti ń stabilize. Wọ́n tún wá wá through APC, wọ́n da everything, wọ́n dàrú fún wa. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ bí? Ẹ jẹ́ kí gbogbo wa ká ronú wípé ẹ má bínú. Ah, sorry.
Where are you, brother?
Ẹ jẹ́ ká, ẹ má bínú, ẹ jẹ́ ká mọ̀ wípé gbogbo àlàyé tá à ń ṣe lónìí, a fẹ́ gbìyànjú láti jẹ́ ká gbára kúrò ní ìgbèkùn. Gbogbo ọ̀nà tá a máa gbà pátápátá láti gbára kúrò ní ìgbèkùn, ọwọ́ wa ló wà. Ìdí ẹ̀dẹ̀ ni wípé àgbàrá òjò lòun ò nílé wó, onílé fúnra ẹni ò ní gbà fún. Àwa ti mọ̀ pé a ní àwọn ọ̀tá táwọn fẹ́ ká gbé gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, ṣùgbọ́n Ọlọ́run sọ wípé tóun bá ń kọ́ ilé náà, kò sẹ́ni tó lè wó. Ó ní ẹni tóun bá ti bùkún òun bú. Ó ní, "I will bless those who I will bless, and who that I bless, nobody can curse." Ọ̀rọ̀ wa nìyẹn gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ ká gbìyànjú tó ló wá sọ pé òun fún wa ní oore ọ̀fẹ́ yìí pé ká lọ gbára wa. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká gba ká kúrò nínú ọ̀tẹ̀, kí Yorùbá kó lè gbérí, nítorí pé wọ́n fi owó àbúṣe àbú lálejò ní gbogbo ọ̀rọ̀ tó gbé Nàìjíríà dúró pátápátá, ilẹ̀ Yorùbá ló wà. Wọ́n wá fi a system tá a mọ̀ nípa ẹ̀. Gbogbo ilé ìta constitution Nàìjíríà, àwọn Abdulsalam, àwọn Babangida, àwọn Ọbásanjọ́, àwọn ni wọ́n enforce ẹ̀ lé wa lórí. The constitution itself is fake. The nation itself has expired. Gbogbo wa la gbọ́ tí Ango Abdullahi tó ṣe àlàyé fún wa ní bí ọjọ́ 3 sẹ́yìn wípé Nigeria expired in 2014. Ẹni tó jó lórí wọn, tó jẹ́ àwọn olórí wọn ní àwọn kàbá, àwọn tó gbé north dúró, àwọn Fúlàní tó gbé north dúró nìyẹn. When Ango Abdullahi speaks in the north, nobody else speaks. Òun ló sọ ìyẹn ni pé whatever might have been happening since 2014 up to date is illegal, nítorí pé when the amalgamation expired in 2014 December 31st, from that day Nigeria ceased to exist. Tí ò bá jọ̀rọ̀ agitation sìn àti ìwé tá a gbé lọ sí ọ̀dọ̀ prime minister, àwọn Ango Abdullahi wọn níjà láti wá sọ̀rọ̀ náà. Òun ló fi jẹ́ pé ẹni tó fi ọ̀bọ lọ tí ò bá kọ́ tí ẹ bá nìyẹn. Gbogbo ìgbésẹ̀ táwọn gbé fún Yorùbá, òun ló ń wọ̀rọ̀ jáde lẹ́nu wọn.
Àwọn aláṣọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ sọ tẹ́lẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń sọ yìí náà máa sì sọ láti máa tó àṣírí ara wọn ká lè mọ ìgbésẹ̀ tá a máa gbé. Tá a bá lọ present yẹn sí the entire world wípé ara àwọn tó jẹ́ cabal leaders tí wọ́n ń kó wa lẹ́rú, àwọn ló sọ̀rọ̀ ẹ̀ jáde wípé technically Nigeria does not exist. It goes to show pé whatever might have been happening since 2014 up to date has been illegal. That is the technical argument about it. Somebody put us together in an amalgamation, and the treaty signed said within after 100 years, whoever wants to go can go. What are we doing in Nigeria as Yoruba people? Gbogbo ọ̀rọ̀ wa náà fi kọ́ Àbújá àti gbogbo ọ̀rọ̀ South South. Bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ sìn yìí, láti Òkìtìpupa ni wọ́n ti gbé pipe ní abẹ́lẹ̀ 4,000 miles tó lọ land sí Morocco láti supply the entire Europe ní gas láti ilẹ̀ Yorùbá. They are looting us. Ẹ lọ sílé ṣàkẹlẹ bó ṣe gba gbogbo ìgboro jẹ́ tán wa góòlù wa lọ́fẹ̀ẹ́ lófò. Gbogbo àwọn nǹkan yìí àárí.
It's not about ransom. They just want to pass a message. We can come in. We can do what we need to do. And there are some hardliners in this government that are sponsoring this kind of narratives. They just want to show that they can Islamize this country. They think about Taliban, they think about the Mujahideens, and they want to replicate it in this country. And they don't care what happened. They simply don't care. As long as at the end of the day, there's Sharia and there is whatever thing they have in their head and they want to achieve. So these people that are sending messages are sponsored by Nigerians. You remember this Boko Haram issue started since 2012. Yeah. And I was in the military intelligence that time. We arrested those people. It is my organization that actually conducts interrogation and interview. And they mention names. I mean, I can't come on air and start mentioning names of people that are presently in government now that I know. that Presently in government.
Presently in government.
That the boys that we arrested mentioned. Some of them are governors now. Some of them are in the Senate. Some of them are in Aso Rock. The intention is to Islamize Nigeria and practice Sharia. And it doesn't matter if some people die. It doesn't matter if you're embarrassed. It doesn't matter if our economy has degenerated. Look at the interest rate. Look at the inflation rate. Look at the debt profile of Nigeria. They don't care. As long as at the end, the Quran is at the sea. So some people in this country have this mindset, and we must tell the truth. If you tell the truth, you die. If you don't tell it, you die. Some people have this mindset to Islamize the nation, and they are in the government. And people know them. The DSS know them. The NIA know them. The DIA knows them. You can't succeed without an inside person. And this attack you saw has insiders collaboration.
Ẹ ṣeun gidigidi gan ni. Thank you for the clip. Now, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, tí ẹ bá wo àwọn clips yẹn, ṣẹ́yìn náà rí àwọn òótọ́ kan pò, àwọn òótọ́ kan jáde ń bẹ̀ yẹn? Ká má ní bóyá gbogbo àlàyé tá à ń ṣe yìí, bóyá a kàn ń sọ àwọn àlàyé à ń ṣe lásán ni. Ṣe rí, tẹ bá rí àwọn big big mosques anywhere or tẹ́ra àwọn big big churches yẹn, ìta ni wọ́n ti ń sponsor wọn, torí pé wọ́n fẹ́ kó wọ́n kó wa ní ọpọlọ lọ. Àwọn tá a dẹ̀ ń sọ yìí, kò kí ń ṣe ẹnìkan ni wọ́n ń ṣe. Apart from the religion aspect, wọ́n ti pollute social value wa ní ilẹ̀ Yorùbá. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn foreign countries sí àwọn multinationals tí wọ́n loot wa, àwọn ni wọ́n ń sponsor àwọn BB Naija ní abẹ́lẹ̀, so that àwọn youth wa, wọ́n á lè máa fi ọkàn wọn ro àwọn irrelevancies, àwọn trivialities, àwọn nǹkan tí ò tiẹ̀ jọ nǹkan. Wọ́n á lè máa fọkàn wọn so that táwọn bá ń carry out àwọn looting wọn, èrò tó máa rí wọn, àṣírí yẹn ò ní pọ̀. Ṣé bí nígbà tí Buhari tó sign 30 billion cubic meters of gas to Europe every year, 30 billion. Go, wọ́n tó bá fẹ́ information yìí, get me, I will send them to you.
Kò sí any Nigerian organization tó jẹ́ media tó carry story yìí. Gbogbo story àwọn tó carry story, they are foreign papers. Last week ní Express London yìí sì sọ wípé 19 billion gas supply ìyẹn wá fún ìlú yìí. Ta ló mọ̀ nípa ẹ̀? A project of such magnitude is happening in Nigeria. Wọ́n discuss ẹ̀ ní house wípé Nigeria máa supply Europe ní gas 30 billion cubic meters every year and underground pipe of 4,000 miles ní abẹ́ ilẹ̀ from Òkìtìpupa to Morocco, níbi tó tún máa supply other countries of Europe. Wọ́n dẹ̀ sọ fún wa pé Nigeria is poor. Àwọn èèyàn wọn dẹ̀ ló ń jẹjẹ.
About how we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought four, not to bore you. First, and I quote, not my statement, "Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not." This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western Region. The second one, and I quote, "It is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit." This is accredited to Sir Ahmadu Bello, former Premier of Northern Region. The third, and I quote, "Since 1914, the British government has been trying to make Nigeria into one country. But the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country."
Ẹ ṣeun gidigidi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn àlàyé tá à ń ṣe, ẹ̀yin náà ti rí àwọn nǹkan tó ń substantiate ẹ̀, tó ń gbé ẹ̀rí yẹn dìde nípa wípé Nigeria is fake. Àwọn tí wọ́n dẹ̀ ń di Nàìjíríà mú, àwọn ni wọ́n ń ta gbogbo wa ní oko ẹrú. Ẹ lọ wo gbogbo àwọn ilé tó wà ní Dubai, àwọn alágbára àwọn ni wọ́n ra gbogbo ẹ̀. Gbogbo ọ̀rọ̀ ta ní Nàìjíríà, bó ṣe ń lọ sí Arab country, bẹ́ẹ̀ ló ń wá sí European countries. Àwọn dandan náà sì kó tí wọ́n lọ sí ilẹ̀ Arabu, àwọn tiwa tó ń gbàbọ̀dé fún wa nísàlẹ̀, wọ́n kó wọn wá sílẹ̀ Europe. Gbogbo nǹkan tó dẹ̀ ń kó wá yìí pátápátá, wọn lè jẹ́ ọ̀rọ̀ ẹ̀, torí pé àwọn tó wá ń kọ̀rọ̀ ìbá wọn gbọ́n jù wọ́n lọ. Àwọn náà máa ṣe ikú pa wọ́n tán ní fẹ́ kán gba owó ìkán gba padà kúrò ní báǹkì wọn tàbí ní ọwọ́ wọn. Ṣùgbọ́n wàhálà tiwọn nìyẹn. Nígbà tásìkò bá tó, àwọn náà tó dandan ní káwọn náà kàn fojú gba iná, kán dẹ̀ jèrè iṣẹ́ ibi tí wọ́n ń ṣe. Ẹ̀yin ará wa, afọlọ́run Elédùmarè bẹ̀ yín, tí a bá ja ìjà yìí, ká gbára wa kúrò ní oko ẹrú, àwọn nǹkan tó ń bọ̀ ó le gidigidi gan ni, nítorí wípé tá a bá fi máa rí ọdún bíi 3 sí 4, bóyá la máa fi gbọ́ pé Yorùbá tún exist nílẹ̀ Nàìjíríà mọ́, nítorí pé àwọn tó fẹ́ gba ilẹ̀ wa, wọ́n mọ àwọn nǹkan tá a ní, wọ́n ti rí gbogbo ẹ̀, àwọn àṣírí ìtọ́ wà lọ́wọ́ wọn. Wọ́n dẹ̀ gbìyànjú láti fọwọ́sowọ́pọ̀, láti kóra wọn jọ, Euro Arab connection, láti wá destroy wa nílẹ̀ Yorùbá, torí pé wọ́n ti rí wa gẹ́gẹ́ bí òmùgọ̀. Wọ́n dẹ̀ ti rí wa gẹ́gẹ́ bí pé a máa ń tara wa sí ìta ni, torí gbogbo nǹkan tó ń ṣe yìí, tí wọ́n bá ní àwọn aráalé tí wọ́n gbà ń wọlé, tí wọ́n fún wọn ní orí ọ̀fẹ́, Láti gbé ìgbésẹ̀ tó ń gbé, wọn ní gbé àwọn ìgbésẹ̀ yìí. Gbogbo wa la rí àwọn ìgbésẹ̀ tí gómìnà Ọ̀yọ́ State tó kú gbà yẹn, ara àwọn kan tó gbà tó jẹ́ pé àwọn ilé míì tó jẹ́ pé ó wà nílẹ̀, tó jẹ́ pé ó jogún fúnra ẹ̀. Gbogbo wa la rí nǹkan tí Amosu àtàwọn ọ̀nà Daniel tán ṣe lógùn State, property ìlú tó ń ta personally, tó fi ń ṣe business fúnra wọn. Ìyẹn ni pé the intention of these people is to turn Yorùbá land to Almajiri society like the north. Kò sí nǹkan tó kàn wọ́n. Nǹkan táwọn fẹ́ ni pé káwọn jẹ́ the star of the nation, kán dẹ̀ fira wọn ṣe àwọn olówó bó ṣe àwọn the oligarchic rulers sí north, kán fẹ́ sọ̀rọ̀ àwọn oligarchic rulers ní south. Nǹkan tó ń fẹ́ sọ wọ́n dà nìyẹn. Wọ́n dẹ̀ fẹ́ islamize, kán wá lọ àwọn àlùmọ̀kọ́rọ́ yìí láti sọ wá di ẹrú, láti sọ wá di almajiris nílẹ̀ bàbá wa. Òun la ṣe rí wọn tán kó wọ́n lé wa síta, wọ́n wá kóra wọn wọlé, wọ́n pa á nulẹ̀, wọ́n lé wa síta. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọn dẹ̀ ronú kọ́mọ̀ yìí pé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ojú òjé lọ fún wa. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbára wa kúrò ní ọwọ́ ìyà. Ọdún 3 péré ti tó. Yorùbá land will be recognized by the entire world. Ẹ jẹ́ kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀, ká kúrò nínú ìgbèkùn tí wọ́n fi wá sí. Kò sẹ́ni tó lè gbà wá o, kò sẹ́ni tó lè gbà wá o. Nǹkan tó wà nílẹ̀ ó kọjá nǹkan tẹ́yìn ẹ̀yin tí ẹ sí di agitation yìí. Ẹ rí nǹkan kan o. Gbogbo àwọn tó ń tàn yìí pé South West Development Plan kan ti wà ńlẹ̀, owó tó fẹ́ fi ṣe dà? Ṣé àwọn tí wọ́n rí oúnjẹ jẹ, tí wọ́n mọbi tán máa ti rí oúnjẹ alẹ́, ṣáwọn ni ẹ fẹ́ máa sọ pé ẹ fẹ́ ṣe irú development plan yẹn? It is aimed at buying time for Tinubu kó lè parí tenure ẹ̀, tó rọ́mọ̀ yìí pé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, tí yóò bá ò bá support Tinubu nítorí pé wọ́n fẹ́ gba Yorùbá nation, tí wọ́n bá gbé àwọn strategies yẹn kalẹ̀, ó I mean, àwọn ọ̀tá Tinubu látòkè ọ̀yà lọ́hùn wọ́n máa ní wọ́n máa gàba lórí ẹ̀. Òun náà ṣe ń lọ àwọn àlùmọ̀kọ́rí láti máa sọ ẹ Tinubu ó máa lọ ọdún 8 ẹ̀, ó ti gbé Yorùbá, ó ti gbé South West Development Plan. Ṣé development plan tí wọ́n gbé jáde for the past 64 years of independence, ṣé èrè tí Yorùbá ò jẹ for the past 64 years, so Tinubu ló wá fẹ́ jẹ́? Tinubu tó jẹ́ pé tí ò bá jẹ́ Yorùbá nation, Yorùbá ò rule Nàìjíríà rí. The situation pẹ̀lú Yorùbá Nàìjíríà is equal to what is happening in the East. Àwa là ń wo níwò wípé bóyá Yorùbá pàtẹ́kì inú ìjọba Nàìjíríà. Yorùbá ò jẹ́ head of state Nàìjíríà rí náà. Agitation yìí ló jẹ́ kán pa Tinubu pé kó lè wàá pa àwa tá à ń gbé gbèsè pé kí Yorùbá kúrò ní Nàìjíríà, kó lè wàá pa wá lẹ́nu mọ́nà ṣe gbé wọlé. Àwọn àtàwọn àṣírí wọn tó mọ̀ pé tó bá fi sí, ó lè tú. Àtowó tó ná, fowó ra ipò, fowó ra ẹ̀mí, fowó ra ògo, fowó ra politics, fowó more. Everything about Tinubu is money, and we are at the edge, we are on the tenterhooks. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló sọ̀ sí ilẹ̀ Yorùbá. Wàhálà tó ń gbé lé wa lọ́wọ́, oore ọ̀fẹ́ Ọlọ́run nìkan ló jẹ́ kí àwọn kan dìde pé ká gba òmìnira. Ẹ má jẹ́ ká sún sẹ́yìn. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ọlọ́lá ni wọ́n ọlálẹ́. Ẹ wo gbogbo bí tọmọ Yorùbá ní gbogbo àgbáyé. Ẹ wo nǹkan tó ń jáde. There are three main revenue, there are three main earners for Nigeria. Ìkíní ni epo. Èkejì òun Nigerian Port Authority, tí yẹ pé gbogbo account Nigerian Port Authority, ibi ìlú òyìnbó bí náà sanwó ẹ̀ sí, kò ń ṣe Nàìjíríà. Ẹrú ni wá nílẹ̀ bàbá wa náà. Port Authority tí wọ́n fi owó kòkó kọ́ ní Western Region, òun náà Fúlàní pàbàtì lọ́wọ́lọ́wọ́, tó jẹ́ pé gbogbo àwọn Àtìkù ni, àwọn Dangote ni, gbogbo àwọn billionaires ní north, Nigeria Port Authority náà ti mẹ́kọ̀ọ́ owó wọn. Àwa tá a dẹ̀ ní Port Authority tá a fowó wa kọ́. Ẹ wá wo the unitary system, ẹ wo nǹkan tí Ọbásanjọ́ tó fa ilẹ̀ Yorùbá sí, ẹ wo ogun tó fà lé wa lórí. Ṣùgbọ́n lágbára ṣe Ọlọ́run, ẹ má jẹ́ kí program yìí kó pọ̀ jù. Mo folú abẹ́yìn, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ láti rí wípé a kóra wa jọ níṣọ̀kan. Ní agbára Ọlọ́run, ojú òní tiwa o, ọ̀tá òdẹ̀ ní yọ̀ wá. Ẹ jẹ́ ká wà nínú ìṣọ̀kan. Ẹ̀yin ọba wa, ẹ̀yin bàbá wa, ìjà yín là ń gbè káṣẹ kó lè padà sẹ́nu ọba, nítorí pé bó ṣe ń fi yín wọ́lẹ̀ kò tẹ́ wa lọ́rùn. Àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti máa fìyà jẹ yín kò tẹ́ wa lọ́rùn. Àwọn ò pé à play politics, Ìjà yín là ń gbè, ẹ̀tọ́ yín la fẹ́ gbà fún yín. Ẹ̀yin ló yẹ kẹ́ máa fún àwọn tó máa jẹ gómìnà ní lẹ́tà, kẹ́ máa sample opinion àwọn aráàlú pé ẹni tá a fà á lẹ́yìn yìí kó jẹ gómìnà. Wọ́n wá gbé yín sí abẹ́ local government. Irú ẹ̀ ò dẹ̀ ṣẹlẹ̀ ní òkè ọ̀yà lọ́hùn-ún. Lẹ máa fi mọ̀ wípé gbogbo nǹkan tá à ń sọ yìí, ìjà yín là ń gbé o. Èèyàn ọmọ káàárọ̀ òjìrè, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi èdè nú, ẹ jẹ́ ká pa ọ̀tẹ̀ tì, ẹ má jẹ́ ká jà, ẹ má jẹ́ ká bára wa ṣọ̀tẹ̀ mọ́. Ẹ jẹ́ ká gbára, torí kí ni ìran tó ń bọ̀ máa sọ? Gbogbo ọmọ káàárọ̀ òjìrè náà tó gbogbo àgbáyé ṣe. Àwa ní star tí gbogbo àgbáyé mọ̀ ní gbogbo àgbáyé. Tó bá ní Nàìjíríà in diaspora, àwọn ọmọ Yorùbá ni àtàwọn ẹbí wa Ìgbò. Bó tẹ̀ jẹ́ pé àwa la pọ̀ jù, 70% to 30%. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ má jẹ́ kí ìmọ́lẹ̀, ẹ má jẹ́ kó kú, ẹ má jẹ́ kó wọ, ẹ má jẹ́ kó wọmi. Ẹ tọ̀ ẹ, mo ti gba signal wípé aago 9 a gbọ́dọ̀ jẹ́ kétò yìí kó parí, torí pé ètò míì wà tá a tún fẹ́ ṣe. Ẹ Ọlọ́run Elédùmarè á fi wá sínú ìṣọ̀kan. Ojú òní tì wá o, ọ̀tá ò ní yọ̀ wá o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pé tó yìí, ẹ jẹ́ káwọn èèyàn, ẹ jẹ́ kán mọ òótọ́ nípa position tí ọmọ Yorùbá wà nílẹ̀ Nàìjíríà. Ẹ jẹ́ kán mọ̀ wípé ẹrú ni wọ́n fa ṣe nílẹ̀ bàbá wa. Ẹ jẹ́ kán mọ̀ wípé there is plan to exterminate the Yorùbá from our land ní Nàìjíríà. Ẹ jẹ́ ká kí gbogbo àgbáyé mọ̀ wípé inú òkùnkùn náà fi wá sí, kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà bí kò ṣe pé lórí irọ́ ni. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé láti 2014, as even confirmed by Ango Abdullahi, pé 2014 ní Nàìjíríà ti expire. So whatever that has taken place between 2014 up to date has been illegal technically. Ẹ ṣeun gan ni o.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Ìwọ kọ́ ló dá mi.
Ìwọ kọ́ ló dá mi, mo sì ń sọ̀rọ̀ bí Elédùmarè. Ìwọ kọ́ ló dá mi. Ẹ bá mi lùlù fún Ìgbòho kí n gbọ́. Ó yá.
Onílára ìgbà òṣòrẹ́ onílára, bí kẹta ẹ̀dá bá pọ̀ ayé sí lára, àfìrí àfìrí fónílára.
Lára.
Ẹni bínú mi.
Ẹ bá mi lùlù fún Ìgbòho kí n gbọ́. Ó yá.
Ẹ̀mú ọmọ aládìkún Àdìsá, Àdìsá ọmọ aládìkún, Àdìsá ọmọ aládìkún, Àdìsá ọmọ aládìkún.
Ó yá. Ọmọ Adéyẹmọ. Ìbá wí. Ẹ dábọ̀.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.